Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ará ilé Jákọ́bù kúrò nínú àjèjì èdè ènìyàn, Júdà di ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀. Òkun rí ó sá, Jọ́dánì padà sẹ́yìn. Àwọn òkè ńlá ń fò bí àgbò àti àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ló ṣe ọ́, ìwọ òkun, tí ìwọ fi sá, ìwọ Jọ́dánì tó fi padà sẹ́yìn, ẹ̀yin òkè ńlá tẹ́ fi ń fò bí àgbò àti ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn? Wárìrì, ìwọ ilẹ̀, ní iwájú Olúwa. Eléyìí mo fi ń kí wípé ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa wo móhùnmáwòrán Dominion Television tàṣe bẹ́ẹ̀ takalẹ̀ sí Ìyágankú nílẹ̀ Ìbàdàn. A kí yín o, ẹ̀yin àyànfẹ́ Olódùmarè, ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run. A mú kí yín pé a kú ìsinmi tèní. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láyé. Eléyìí mo fi ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ọ̀nà Ìgbàlà, níbi tá a ti mọ́ láǹfààní láti gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn dírákónì, àwọn olórin ẹ̀mí, bí láti máa láǹfààní láti gbé wọn wá, tá a sì máa ń béèrè àwọn ìbéèrè kan àbí méjì lọ́wọ́ wọn pé bó gan òun náà ṣe rìn ìrìn, àwọn ìrìn àjò wo gan òun ni wọ́n rìn kó tó di wípé wọ́n fi ayé wọn fún Kristi, kó tó di wípé àwọn náà wá di ìránṣẹ́ Ọlọ́run. Ẹ ti mọ̀ wípé lórí ètò báyìí láti máa láǹfààní láti gbé àwọn àlejò kọ̀ọ̀kan wá ní gbogbo ọjọ́ ọ̀sán ọjọ́ Sunday lórí ètò Ọ̀nà Ìgbàlà ní Dominion Television. A tún ti gbé, mo ti gbé àlejò wá gẹ́gẹ́ bí ìṣe mi lónìí. Ẹni tí mo láǹfààní láti gbé wá, ìránṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé n tí a máa ń kọ́kọ́ ṣe òní wípé a máa ń lọ sókè lọ́hùn, a máa lọ gbọ́ ìtàn àwọn akọni. Tá a bá wá padà dé ńkọ́, màá wá ṣe aṣọ lójú àlejò mi. Joshua Okunola lórúkọ tèmi ń jẹ́. Ẹ jẹ́ ká sáré lọ sókè lọ́hùn, ẹ jẹ́ ká lọ gbọ́ ìtàn àwọn akọni. Tá a bá wá padà dé ńkọ́, màá ṣe aṣọ lójú àlejò mi. Ẹ kú kalẹ̀.
Èyí ni ìtàn ráńpẹ́ nípa wòlíì Timothy Olúwọlé Ọbádáre. Wọ́n bí bàbá Ọbádáre ní ọjọ́ 11 oṣù kẹrin ọdún 1930 ní ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà, sínú ìdílé David àti Felicia Ọbádáre, tí wọ́n sì jẹ́ olùṣọ́ àgùntàn àti oníṣòwò tó láàmìlaaka. Bàbá Ọbádáre lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìjọ Àpọ́stélì ní ìlú Iléṣà, ṣùgbọ́n ó padà kúrò ní iléèwé náà látàrí ìpèníjà ojú tó ní nígbà náà. Bàbá Ọbádáre ṣe ìrìbọmi pẹ̀lẹ́mìí mímọ́ ní ọdún 1949, ó sì ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ajíhìnrere nínú ìjọ The Apostolic Church TAC láti ọdún 1953 sí ọdún 1957. Lẹ́yìn ìgbà náà ni ó darapọ̀ mọ́ ìjọ Àpọ́stélì ti Kristi nípasẹ̀ olùdarí Joseph Ayọ̀ Babalọ́lá ní ọdún 1954. Ó lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì ìjọ Apostolic. Ó jẹ́ olùdásílẹ̀ ìjọ World Soul Winning Evangelical Ministry. Bàbá Ọbádáre jẹ́ ààrẹ Interdenominational Ministers Association of Nigeria IMA. Bẹ́ẹ̀ ni ó jẹ́ ajíhìnrere àgbà fún ìjọ Àpọ́stélì ti Kristi káàkiri àgbáńlá ayé. Bàbá Ọbádáre fi ara rẹ̀ jìn nínú Ọlọ́run, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti ìyanu ojúkojú ni Ọlọ́run lo bàbá Ọbádáre fún. Lára àwọn ọ̀rọ̀ tí a mọ̀ bàbá Ọbádáre mọ́ ni "Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo tún wí lẹ́ẹ̀kan sí i, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run." Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá Ọbádáre sùn láyé olùgbàlà ní ọjọ́ 21 oṣù kẹta ọdún 2013 ní ẹni ọdún 83, 83 years, lẹ́yìn ìsọjí ìta gbangba olóṣooṣù kò ṣeun tì tó pa gbogbo Kìrìsìtẹ́nì papọ̀ ní ìlú Àkúrẹ́ àti ìpínlẹ̀ Ondo lápapọ̀.
Ẹ káàbọ̀ padà. Ọ̀nà Ìgbàlà òun lẹ̀ ń wò lójú móhùnmáwòrán Dominion Television tá a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyágankú nílẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wípé mo ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan wípé lórí ètò yìí mo láǹfààní láti gbàlejò ìránṣẹ́ Ọlọ́run alààyè táwọn èèyàn mọ̀ káàkiri àgbáńlá ayé. Bó dárí bí ò ṣe, ẹ jẹ́ kí n ṣí aṣọ lójú àlejò mi. Daddy, ẹ káàsán sà.
Ẹ káàsán o.
Yes sir. Daddy, ẹ kú iṣẹ́ Olúwa sà.
Olúwa ló ń ṣiṣẹ́.
Olúwa túbọ̀ ṣàgbára tuntun sà.
Àmín lórúkọ Jésù.
Daddy, ní pápápá, fún àǹfààní àwọn tó ń wà lójú móhùnmáwòrán, ẹ bá mi dárúkọ yín fún àǹfààní àwọn tó ń wà lójú móhùnmáwòrán sà.
Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Táíwò Ajíbádé Joshua ti iléeṣẹ́ ìránṣẹ́ For God's Glory Christian Church of God.
Daddy, ẹ káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé tí a pè yín tẹ́ ẹ jẹ́ wa sà. Daddy, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí yìí.
Báwo ni, ẹ jẹ́ kí n sọ pé ọmọ ìlú wo ni yín sà, daddy?
Ah, ọmọ Ìbàdàn ni mí. Ìbàdàn la bí mi sí ní agboolé Ẹ̀kẹrin Àjẹ́ǹgbẹ́ ní oríta mẹ́rin. Ibẹ̀ la bí mi sí. Ah, ìdílé Mùsùlùmí òun la bí mi.
Ẹ daddy, ìdílé Mùsùlùmí òun la bí yín sí. Ẹ jẹ́ ká wá béèrè, ẹ jẹ́ kí n béèrè báyìí, báwo ni a lè sọ pé kékeré yín ṣe bẹ̀rẹ̀ sà? Ṣé ká sọ wípé iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ṣé ká sọ wípé ọwọ́ bàbá lẹ ti bá ní àbọ̀wọ́ ìyá, àbí báwo gan ni kékeré yín gan, báwo ló ṣe lọ gan sà?
A bí mi ní ìbejì ní agboolé Ẹ̀kẹrin Àjẹ́ǹgbẹ́. Mo lọ síléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní 1961. Ó ní mo bẹ̀rẹ̀ iléèwé, mo sì jáde níléèwé yẹn ní 1957, 1967. Ó ní mo ní àǹfààní láti parí, ṣùgbọ́n ìdádúró kékeré wà nínú ìrìn àjò yẹn débi pé mo ní àìsàn pẹ̀lú èkejì mi. Àìsàn yẹn ló jẹ́ kí ó di 1968 kí n tó parí, torí odindi ọdún kan gbáko la fi ṣàìsàn.
Ọdún kan gbáko.
Bẹ́ẹ̀ ni. Òun ló fa ìpapòdà èkejì mi.
Ah, daddy, ẹ wá já ṣe báyìí, ẹ bá mi ṣàlàyé àwọn ìrìn àjò wo, báwo ni kékeré yín, báwo ló ṣe lọ gan? Àwọn ìrìn àjò wo lẹ rìn ní kékeré sà?
Àwọn ìrìn àjò tí mo rìn ní kékeré, mo jẹ́ akíkanjú ọmọ tí mo fẹ́ràn àwọn eré bíi orin, bíi kálùlù. Ẹ̀bùn Ọlọ́run ni o. Mo jẹ́ ọ̀kan nínú àwọn agbábọ́ọ̀lù ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Nínú pé ẹ gbá bọ́ọ̀lù rí bẹ́ẹ̀ ṣe wà.
Dáadáa. Jáìsì school nígbà náà èyí tó bí ìlọ́po mẹ́jọ tó ti wọ̀ mí tán. So Ọlọ́run ràn wá lọ́wọ́ nígbà náà, ṣùgbọ́n àǹfààní ò sí fún mi láti tẹ̀síwájú bí Ọlọ́run ti fún mi lẹ́bùn ìwé, torí 1970 òní dáàdì mi kú. So òun ló mú ìrìn àjò mi nípa education line òun kó wọ́.
Ẹ̀yin lẹ́ẹ̀kan sà, ẹ má bínú sà, mo fi owó àtọmọ dín yín lẹ́nu. Lẹ́ẹ̀kan ẹ ṣàlàyé fún wa wípé inú ìdílé Mùsùlùmí òun ló bí yín sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀ sí ní sọ wípé òkè o, ṣé ká sọ wípé láti kékeré tẹ́ ẹ ti tán ti bí yín sí Mùsùlùmí o, làwọn pẹ́rẹ́ǹtì yín, dádì àti mọ́mì, lọ́n ti jẹ́ Kìrìsìtẹ́nì ni, àbí Mùsùlùmí gan-an fi wò yín dàgbà sà?
Mùsùlùmí ni wọ́n fi wò mí dàgbà. 1979 ó ní mo ṣẹ̀ṣẹ̀ tó ní ìmọ̀ àti ìrírí láti di ọmọlẹ́yìn Jésù.
Ká tó lọ síbẹ̀ ọ̀hún dádì, ẹ má bínú o. Àwọn nǹkan wo ni ẹ ti ṣe nígbà ọ̀dọ́ yín tó jẹ́ wípé ó lòdì sí ìlànà ti Kìrìsìtẹ́nì sà?
Ah, ó pọ̀.
Ẹ bá mi ṣàlàyé sà.
Ah, ìgbà tí mo wà ní ọ̀dọ́, ìgbé ayé Ká máa tẹ̀lé léégún.
Ẹ tẹ̀lé lógún báyìí sà?
Ah, dáadáa dáadáa. Inú ilé wa gangan gangan gangan, àwọn eégún máa ń jáde ńbẹ̀.
Wọ́n ń gbégún nílé yín sà?
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ eégún yẹn sà?
Ìpọ́nríkù ni wọ́n ń pè.
Ìpẹ̀rúnkú.
Ìpọ́nríkú, ìpọ́nríkú, ìpọ́nríkú ni wọ́n ń pè eégún tí wọ́n máa ń gbé ní àkókò náà. Ẹni tó ń gbé eégún yẹn ni wọ́n ń pè ní Bàbá Dòkun.
Ẹ wọ́n máa ń tẹ̀lé eégún?
À, mo máa ń tẹ̀lé, a máa ń tẹ̀lé o, a máa ń tẹ̀lé eégún. A sì jọ máa ń ṣe ní dáadáa, tá a jàre lẹ́yìn wọn, tá a ṣe nígbà yẹn. A máa ń lọ jàre lẹ́yìn alápánsápá náà ní gbogbo ìgbà tá a wà lọ́dọ̀ àti ìlóye. Bẹ́ẹ̀ náà la dẹ̀ ń ṣe, la máa ń gbàwẹ̀, bẹ́ẹ̀ náà là ń pẹran léyà ní gbogbo àkókò yẹn. Ìgbà tí mo kọjá sí Èkó láti lọ kọ́ṣẹ́, ìgbà yẹn ni mi ò lórí ọ̀fẹ́ àwọn nǹkan yẹn mọ́.
Ẹ kọ́ṣẹ́ gan, ẹ ṣiṣẹ́ míì kó tó di pé ẹ ṣiṣẹ́ Olúwa sà?
Ah, iṣẹ́ mẹkáníìkì ni mo lọ kọ́ ní 1971, nígbà tí ìrètí àti kàwé ó ti pin.
Tí ò sí. Ẹ jẹ́ wá ṣe báyìí, dádì. Gbogbo àwọn ìrìn àjò tẹ́ ẹ ti rìn kó tó di wípé ẹ fàyè yín fún Kristi òun lẹ ti sọ yìí. Báwo ni a wá lè sọ wípé ẹ ṣalábàápàdé Kristi gan-an? Ẹ bá ń ṣàlàyé fáwọn èèyàn sà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun kankan ń bẹ tí kò yé ọ̀pọ̀lọpọ̀. Àwọn ẹni tí Ọlọ́run yóò gbàlà, yóò gbà wọ́n là.
Àwọn ẹni tí Ọlọ́run yóò gbàlà, yóò gbà wọ́n là.
Yóò gbà wọ́n là. Ọ̀rọ̀ yẹn ni Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn nígbà tí wọ́n padà dé lẹ́yìn wàásù àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ jáde. Wọ́n láwọn rí Sátánì ó ṣubú. Ó ní ẹ má yọ̀ nítorí pé Sátánì ṣubú, ṣùgbọ́n ṣe ní kẹ́ ẹ kúkú yọ̀ torí pé a ti kọ orúkọ yín sínú ìwé ìyè.
Ìwé ìyè.
Àwọn ọ̀rọ̀ kan náà tí Jésù tún sọ nínú ìrere Jòhánù pé ẹnikẹ́ni kò lè wá sọ́dọ̀ mi bí kò ṣe pé bàbá mi tí ń bẹ lọ́run bá pè é. So no one can just come to Christ without the knowledge of God Almighty. So ìgbà tí mo gbọ́, tí mo gbàgbọ́ fúlẹ̀, 1982 ni. Mo ń gbé Lámúlòkó by then.
Ní 1982?
Bẹ́ẹ̀ ni, mo ń gbé ní Amọ̀kòkò ní Ìjọra Bádíà lẹ́kọ̀ọ́. Ìgbà yẹn ni mo tó gbàgbọ́. So
Ṣùgbọ́n ẹ ti máa ń lọ sí church sà?
Mi ì lọ church kankan rí.
Ẹ lọ church rí?
Àtọ̀, mi ì lọ church rí. Ah, ohun tí mo fi sọ pé ẹni tọ́lọ́run bá fẹ́ gbà yóò gbà. Ibi tí mò ń gbé ní àkókò náà ní Amọ̀kòkò Bádíà níjọra, màmá aládùá kan ń bẹ nítòsí ibi tí mò ń gbé. Màmá aládùá yẹn, mo máa ń lọ jẹun lọ́dọ̀ ẹ̀ ni. Màmá yẹn ń ta rice. Màmá yẹn wá sọ fíṣàn kan fún mi pé ìránṣẹ́ Ọlọ́run sì ni ìwọ ọmọkùnrin yìí o.
Ẹ sì gbọ́ fúngbà àkọ́kọ́ sà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí ì gbọ́ rí?
Mi ì gbọ́ rí. So èmi dẹ̀ ń tẹ̀ ẹ́ síwájú. Ó wá dijọ́ kan, mo wá lálàá. Àlá tí mo wá lá yẹn ló gbé mi lọ sọ́dọ̀ màmá yẹn padà.
Irú àlá wo sà?
Mo lálàá, mo rí i pé wọ́n da Ìgbẹ́ agbépò lé mi lórí. Mo ní agbépò, mo pàdé agbépò, ó wá dàgbẹ́ lé mi lórí.
Ìtumọ̀?
Ìtumọ̀ rẹ̀ jìn gan. Òye rẹ̀ ò tí ì yé mi.
Ẹ wá lọ bá ìránṣẹ́ Ọlọ́run mọ́.
Mo wá lọ bá màmá yẹn. Ṣùgbọ́n ìran tọ́lọ́run fún, ìtumọ̀ tó màmá yẹn fún mi lọ́dún náà, ó kàn rí díẹ̀, kò rí tán. Kò rí tán. So àkókò yẹn mi níṣẹ́ lọ́wọ́. Ó wá sọ fún mi pé ẹ mọ̀ pé tí wọ́n bá dá àgbẹ̀ léèyàn lórí, ó dandan kéèyàn ó wẹ̀. Èèyàn lè máa gbégbé yẹn káàkiri.
Lè máa gbé káàkiri ọ̀sẹ̀.
Ó wá sọ pé Ọlọ́run mú ẹ̀gàn ayé mi kú, wípé wọ́n wàá pè mí fúnṣẹ́. Mo yan Ọlọ́run lógo. Ibẹ̀ ni wọ́n ti wá pè mí as a mechanic and driver. Mo wá join school kan tí wọ́n ń pè ní Nazareth Nursery and Primary School. Ẹni tó ní iléèwé yẹn, ìránṣẹ́ Ọlọ́run ni. Wọ́n ń pè ní Dr. Frederick Adeoye ní Bọ́ládé ní church yẹn wà. Wọ́n ń pè ní Òkè Ìgbàlà.
Òkè Ìgbàlà.
So ìgbà tí mo wá débẹ̀, mò ń ṣiṣẹ́ ńbẹ̀.
Gẹ́gẹ́ bí awakọ̀ fún wọn.
Awakọ̀. Mo sì ní ìmọ̀ nípa tútú dídè tí í ṣe mechanic. So wọ́n wá gbà mí. Ibẹ̀ ni mo ti ń ṣiṣẹ́ ní 1982.
Ẹ wá ń lórí ọ̀fẹ́ àti lọ sí ilé ìjọsìn.
Mo máa ń lo Ìgbà náà mo wá ń lórí ọ̀fẹ́ àti lọ sí ilé ìjọsìn torí pé inú compound yẹn ni mò ń gbé.
Ibẹ̀ lẹ tí wàá bá Jésù pàdé sá.
Ah, ibẹ̀ náà ni kí n sọ pé àti ibẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni. So lọ́jọ́ yẹn lọ́hùn, mo wá iṣẹ́ àṣẹ driver mechanic. Mo máa ń gbé mọ́tò yẹn lọ sí Ìmẹ̀kọ nílùú máa yẹn. Wọ́n dẹ̀ ní orí òkè, wọ́n ń pè bẹ̀ ní Àfọ̀n. Àfọ̀n ni wọ́n ń pè.
Nípínlẹ̀ wo nu?
Ìpínlẹ̀ Ẹ̀gbádò, ìpínlẹ̀ Ẹ̀gbádò ni. So tá a bá fẹ́ ṣe àjọ̀dún ọdún, òkè Àfọ̀n yẹn la máa ń lọ. Níbẹ̀ ni gbogbo ìjọ Mount of Salvation ìníjọ ibẹ̀ la máa ń lọ. So èmi ni mo máa ń gbé àwọn èrò lọ torí lọ́rì ni mo ń wà nígbà náà. Ìgbà tó di 1983 tí wọ́n gbàjọba, Christmas ọdún yẹn òun ni mo bá Jésù pàdé.
Ìwàásù lẹ gbọ́ sà?
Kì í ṣe wàásù. A fẹ́ ṣe Christmas, kì í ṣe gbogbo ìgbà ni mo máa ń lọ church, ṣùgbọ́n bí ń dà pé mo ní ẹ̀bùn ìlù lílù.
Ìlù lílù.
So mo wá máa ń lùlù fún wọn.
Irú ìlù wo?
Ìlù dùndún ni. Mo máa ń wá lùlù tó bá di jọ́ Sunday. Sunday nìkan mo máa ń lọ síbẹ̀.
Ẹ máa ń lọ síbẹ̀.
Tó bá ti di jọ́ Sunday yẹn, màá lọ lùlù fún wọn. So bàbá yẹn wá like mi gan, bí ń dà pé òun náà bíbejì. Bàbá Frederick Adéoyè yẹn, wọ́n ti kú ní ìsìn. So torí láti 83 tí mo ti kú ńbẹ̀, mi lórí ọ̀fẹ́ láti padà wá sí ọ̀dọ̀ wọn títí tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
83. Fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wá sọ báyìí, ṣé ká wá sọ wípé torí wípé ẹ bá Jésù pàdé bẹ̀rùn, ṣé torí ẹ̀ ni ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ni, àbí ká sọ wípé torí àsọtẹ́lẹ̀ tí ìyá yẹn ti ọkọ sọ fún yín tẹ́lẹ̀, àbí ẹ̀yin gangan fúnra ara yín, ṣé Ọlọ́run gangan fi ara hàn yín wípé ọmọ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ sà?
Ṣísẹ̀ ń tẹ̀lé ni. Nígbà tí mo kúrò ńbẹ̀ yẹn, Christmas tí mo sọ pé Mo bá Jésù pàdé yẹn, ọdún yẹn, 1983 yẹn, ńṣe ni mo gbé wọn lọ sí Challenge Bookshop ní Challenge ní Mushin. So wọ́n lọ ra Christmas decoration. Mo wá jókòó sínú mọ́tò. Àwọn ọmọ agboolé yẹn wá sọ fún mi pé, "À, Bùrọ̀dá Táyé, ẹ̀yin náà wá wo nǹkan tẹ́ ẹ máa rà." Ọjọ́ yẹn ni mo wọ Challenge Bookshop. Bí mo ṣe wá wọ Challenge Bookshop, ẹ̀mí yẹn sọ fún létí mi pé, "Ra Bíbélì kó rírọ́ táwọn Kìrìsìtẹ́nì ń pàjáre."
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí yẹn sọ fún yín pé kẹ́ ẹ ra Bíbélì.
Ra Bíbélì kó o lè rí irọ́ táwọn Kìrìsìtẹ́nì máa ń pa.
Èyí sì fẹ́ gbọ́ irọ́ náà.
Èmi sì fẹ́ wo irọ́ yẹn.
Ah!
So ọjọ́ yẹn ni mo ra Bíbélì atọ́ka.
Ẹ ka Bíbélì rí?
Èmi ò ní Bíbélì tẹ́lẹ̀. So intention mi ni pé mo fẹ́ rírọ́ tí wọ́n ń pa.
Tí wọ́n ń pa.
Ṣùgbọ́n ibẹ̀ lọ́lọ́run ti bá mi pàdé.
Ibẹ̀ lọ́lọ́run ti bá yín pàdé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣí ẹsẹ̀ Bíbélì kan sà.
Mo wá bẹ̀rẹ̀ sí ní ka Bíbélì yẹn láti bẹ̀rẹ̀. Ó forí ọ̀fẹ́ sílẹ̀ fún mi láti study. Sẹ́wọ̀n pé nǹkan tí èèyàn bá fẹ́ máa fi jiyàn, èèyàn nídìí láti gba research lórí rẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo wà ní primary school, wọ́n kọ́ wa nígbà náà pé Ismaila Iléyá. Nígbà yẹn.
Mo gbọ́ yín, mo gbọ́ yín, mo gbọ́ yín sà.
Sọ pé Ismaila Iléyá ni wọ́n kọ́ wa pé ó ní àkọ́bí ọmọ Abrahamu, pé òun ni wọ́n fi ṣèrúbọ. Ṣùgbọ́n ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ka Bíbélì yẹn, ibi tí mo ti kọ́kọ́ rí pé ìyàtọ̀ wà nù ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ah, Daddy, ọjọ́ ti lọ. Ẹ jẹ́ ká wá béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín sà, Daddy. Látìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, kí ni àwọn nǹkan tí a lè rí bí gẹ́gẹ́ bí ìdojúkọ tẹ́ ẹ ti rí látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, tá bá bi wọ́n léèrè, ẹlòmíràn sọ pé, "Ah, Jésù dùn lóòótọ́ o, àmọ́ oríṣiríṣi àwọn ìlàkọjá báyìí làwọn ti rí." Ṣé ẹ ti rí ìlàkọjá látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa sà?
Ah, àwọn ìlàkọjá wà, ṣùgbọ́n ìgbọràn ni kì í jẹ́ kéèyàn ó ní ìlàkọjá púpọ̀.
Béèyàn bá gbọ́ràn.
Ìgbọràn, torí 2001 ni Olúwa farahàn mi. So ìgbà tó Olúwa farahàn mi ní 1987, ìránṣẹ́ Ọlọ́run kan máa ń wá sọ́fíìsì mi ní Mọ́nàtán. Ìyẹn náà ló sọ fún mi pé orí àpèsìn lórí mi, pé màá dẹ̀ ṣiṣẹ́ ìránṣẹ́. Ah, mi ò dẹ̀ kà sí. Ṣùgbọ́n nígbà tó tó àkókò, Olúwa kọ sí mi gangan gangan ni.
Ló wá kọ sí yín gangan.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tó Olúwa kọ sí mi yẹn, mo ti ìyẹn ló jẹ́ ẹni ẹ̀kejì tó sọ fún mi pé màá ṣiṣẹ́ ìránṣẹ́. Ìgbà tó Olúwa máa kọ sí mi gangan gan, 2001 ni. Lójú ìran mi, àwọn oríṣiríṣi nǹkan míì lOlúwa ti fi hàn mí tí ò yé mi. Ṣùgbọ́n ní ọjọ́ yẹn, mo rí ẹnìkan.
Ẹ̀rí àrídájú.
Bẹ́ẹ̀ ni. So ẹni tí mo rí lọ́jọ́ náà, mi ò tí ì rí arúgbó tó dàgbà tó. Ojú rẹ̀ òjojú Jésù tó wà láwòrán yẹn. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ohun tí mo rí tó yàtọ̀ ni pé a single thread of his hair ṣe ló coil, ó dẹ̀ tan náà fluorescent. Mi ò tí ì rírú ẹ̀dá bẹ́ẹ̀ rí.
Ìyẹn lójú ìran sà.
Bẹ́ẹ̀ ni. Ẹni yẹn ló sọ pé, "Awake, awake, awake, practice holiness I shall be well with you. Ohun tó jẹ́ kí ọkàn mi balẹ̀ sí gbogbo àwọn ìran tí mo ti gbọ́ nìyẹn.
Ah, Daddy, ọjọ́ ti lọ, àwọn ìbéèrè wọn ń tawọ́ tasẹ̀ nínú mi sá, ṣùgbọ́n ọjọ́ ti lọ. Daddy, ní pápápá, fún àǹfààní àwọn tó ń wà lójú móhùnmáwòrán, Daddy, ẹ bá mi gba àwọn èèyàn, ẹ bá mi gba àwọn èèyàn níyànjú. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n wà nílé báyìí, ẹlòmíì ò tí ì fi ayé rẹ̀ fún Kristi, ẹlòmíì sì dúró lórí wípé lóòótọ́ wọ́n bí sí inú ilé aláìgbàgbọ́ tó jẹ́ pé kò tí ì fi ayé ẹ̀ fún Kristi. Ẹ bá ń wàásù fáwọn èèyàn, kẹ́ ẹ bá ń gbàdúrà ká tó máa láǹfààní àti lọ sà.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ah, gbogbo etí tó ń gbọ́ mi tó sì ń wo àwòrán yìí ní àkókò yìí, àrídájú ni Jésù. Kò sí àwáwí fún ẹ̀dá alààyè kankan tí ò bá tí ì ní Jésù, tí ò bá tí ì gbà á. Gbólóhùn ọ̀rọ̀ náà ni pé ìmọ́lẹ̀ wá sáyé, àwọn ènìyàn kò sì gbà á nítorí pé wọ́n fẹ́ òkùnkùn jù mọ́lẹ̀ lọ. Ìmọ́lẹ̀ ni Kristi. Ẹni tí ò bá tí ì ní Kristi kò tí ì ní nǹkan kan. Ayé tí a wà yìí, òun ní nǹkan ṣoṣo ní ọ̀nà náà tó lọ sí ibùgbé ọ̀run. Gbogbo ẹni tí ó ní ibùgbé nínú ayérayé tí ò bá jẹ́wọ́ Kristi lólúwa àtolùgbàlà, kò ṣeé ṣe. Ah, Ọlọ́run yóò tó fún mi ní àkókò látún ti wá sórí móhùnmáwòrán yìí.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀rọ̀ pọ̀, ẹ̀rí sì pọ̀, ìdánilójú táwa rí nínú Kristi kò ṣeé ròyìn tán.
Bẹ́ẹ̀ni sà. Kò ṣeé ròyìn tán.
Bẹ́ẹ̀ ni.
Ah, Daddy, màá ní àǹfààní láti ti gbé yín padà wá sórí ètò yìí torí pé àwọn ìbéèrè kẹ́gẹ́ wà tó jẹ́ pé ó ń tawọ́ tasẹ̀ nínú, ṣùgbọ́n ọjọ́ ti lọ, àrùn ọjọ́ mùsùlùkùn.
ó pọ̀. Ó pọ̀.
Daddy, ẹ ṣé gan tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa sà. Ṣé tá a bá pè yín lọ́jọ́ mi, ṣe é dà wá lóhùn sà?
Bí Olúwa ti ń bẹ àtẹ̀mí rẹ̀, tá a bá sì ti wà láàyè, á jẹ́ yín.
Lágbára Ọlọ́run, a máa wà láàyè sá. Ẹ ṣé gan sá. Ọ̀nà Ìgbàlà lẹ́ ń wò lójú móhùnmáwòrán Dominion Television, tèmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè Pastor Joshua Taiwo Ajíbádé tá a ti ń sọ̀rọ̀ látàárọ̀.
Olúwa ṣe.
Wọ́n ṣàlàyé fún wa gbogbo àwọn ìgbésí ayé eléyìí tí wọ́n gbé kó tó di wípé wọ́n fi ayé wọn fún Kristi, tàdé ti fi dá ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá lójú móhùnmáwòrán lójú wípé a tún padà láǹfààní láti gbé wọn wá. Gbogbo ibi tá a sọ̀rọ̀ dé, wọn á tún sọ̀rọ̀ kọjá bẹ́ẹ̀. Tó ẹ wò ó, kì í dùn púpọ̀ kó dùn púpọ̀ kó pẹ́, Ọlọ́run ló ń fún yàn. Ẹ jẹ́ eléyìí la fi máa ṣe àrímọ́ lórí ètò Ọ̀nà Ìgbàlà lọ́sàn-án tòní. Gbogbo ọjọ́ Sunday ní gbogbo aago 3 la máa láǹfààní láti mú ètò Ọ̀nà Ìgbàlà wá sójú móhùnmáwòrán yín ní Dominion Television. Títí ìgbà míì tá tún máa láǹfààní láti pàdé, Joshua Okunola lórúkọ tí mi jẹ́. Kára ẹ láyọ̀, ká pàdé ní rẹ̀.